الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى أهله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين، وبعد. أسأل الله الكريم رب العرش العظيم أن يتولاك في الدنيا والآخرة، وأن يجعلك مباركا أينما كنت، وأن يجعلك ممن إذا أعطي شكر، وإذا ابتلي صبر، وإذا أذنب استغفر، فإن هؤلاء الثلاثة عنوان السعادة. Nígbà tí a dá ọpẹ́ fọ́lọ́run, a tọrọ àlékún kàdìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a ṣàdúrà fún gbogbo àwọn tí àdúrà tọ́ sí, gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ, láwọn àáfàá, láwọn òbí wa. Ọlọ́run dákun bá ní ṣe àlékún àforíjì fún wa, Ọlọ́run bá ní kẹ́ wọn, Ọlọ́run jáwa náà lọ fi dáadáa bá wọn. Àwọn tí wọ́n wà láyé inú àwọn òbí wa, abẹ́lọ́nà àánú rẹ̀ bá ní kẹ́ wọn kọjá bí wọ́n ti kẹ́ wa nígbà kékeré. Àwọn tí wọ́n wà láyé nínú àwọn àáfàá wa, nínú àwọn tí wọ́n ń pèpè sójú ọ̀nà súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run máa bá ní kún gbogbo wọn lọ́wọ́ láìka yìí tí wọ́n bá wà, ẹ̀ńtà àmà ní àtẹ̀ńtà àmà tí wọ́n ń pèpè sójú ọ̀nà súnà Ànábì wa Muhammad sallam, Ọlọ́run bá ní kún wọn lọ́wọ́, máa bá ní ràn wọ́n lọ́wọ́. A ṣàdúrà fún gbogbo ẹ̀yin olùgbọ́ wa náà tí ẹ̀ ń wò wá láìka yìí tí ẹ ti ń wò wá, kọ́lọ́n dákun kí ó máa ran ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Tọ́lọ́n bá ti ràn yàn lọ́wọ́, kò sí nǹkan kan mọ́ tí yẹn tó ń wá káàkiri. Abẹ́lọ́nà àánú rẹ̀, ìrànlọ́wọ́ rẹ̀ tààràtà, àrísìkì tó gbòòrò, Ọlọ́run tó fẹ́ nìkọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billah. Eléyìí tí a fẹ́ gbéyẹ̀wò lónìí, tá a fẹ́ fi síra wa ní àǹfààní, òun náà ni àwọn nǹkan mẹ́rin tó di ọ̀ranyàn kí gbogbo wọn mọ̀, ká lọ nímọ̀ nípa nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí. Aláàkọ́nù rẹ̀, eléyìí táwọn àfáà ká, òun náà ni al-ilmu. Torí pé nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tá a fẹ́ sọ yìí ló lè la ọmọ èèyàn kúrò nínú fìtínà, ìdààmú ìrọ̀lẹ́ ayé tá a wà yìí. Kò sí nǹkan tó lè la àyàn nínú òfò kọjá nǹkan mẹ́rin eléyìí tí a fẹ́ ṣàlàyé fúnra wa yìí. Aláàkọ́ ń bẹ̀, òun náà ni al-ilmu, kéèyàn lọ nímọ̀. Al-ilmu bi ma'rifatillah, kéèyàn mọ nímọ̀ nípa Ọlọ́run. Èèyàn gbọ́dọ̀ lọ nímọ̀ nípa Ọlọ́run ọba. Wa ilmu bi nabiyyihi sallallahu alayhi wa sallam, a gbọ́dọ̀ lọ nímọ̀ nípa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa dinil Islam bil adilla, ká sì lọ nímọ̀ nípa ẹ̀sìn Islam pẹ̀lú ẹ̀rí nínú tírà Ọlọ́run àti àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Alákọ̀ọ́ nìyẹn nínú nǹkan tó lè láyàn kó nínú fìtínà ayé. Ẹlẹ́ẹ̀kejì, wal amalu bihi. Nígbà tó bá ti wá nímọ̀ tán, kéèyàn máa lo ìmọ̀ téèyàn níyẹn lára kan tó lè làyàn nìyẹn. Torí mọ̀ téèyàn ní téèyàn ò lò ó, kò sáǹfààní bẹ́ẹ̀. Gẹ́gẹ́ báwọn àfọ̀nímọ̀ ti sọ ìgbà al-ilmu bila amal kashajar bila thamar. Ó dà gẹ́gẹ́ bí ìmọ̀ téèyàn ní téèyàn ò lò ó, ó dà gẹ́gẹ́ bí igi eléyìí tó wù, tó wá gbọ́rọ̀ gẹ̀jígẹ̀, téwé rẹ̀ pọ̀ tí ò wá so, kò sàǹfààní kankan. Wàkàsáhábí bìlà matar. Ọdún wa gẹ́gẹ́ bí ẹ̀sùn jò tó sú, òjò ó sú tí ò wá rọ̀, ayé kò sàǹfààní kankan. Bẹ́ẹ̀ náà lẹ́ni tó nímọ̀ tí ò lò, ìmọ̀ téèyàn ní téèyàn ò lò, àdánwò ní fún yẹn, àwùjáde ní ọjà fún tó nímọ̀ ló bá dàrí kìámà. Ẹlẹ́ẹ̀kejì tó lè làáyàn nínú fìtínà ayé, òun náà ni al-amalu bil-ilm, kéèyàn máa lo ìmọ̀ téèyàn ní. Nínú nǹkan tó lè làáyàn, tó lè la ayé kúrò nínú fìtínà tá a wà yìí, òun náà ni wad-da'watu ilayhi, kéèyàn máa pèpè síbi ìmọ̀ téèyàn ní. Òun ní mà ọ máa lò ó, ọ máa pèpè bẹ́ẹ̀. Kò tó nímọ̀ nípa tọlọ́run pàtàkì Pèpè síbi ìmọ̀ yẹn, ọmọ làwọn èèyàn kó nọ́ọ̀fìn torí pọ̀lọpọ̀ ni wọn ò ní mọ̀, tó yẹ pé wọ́n sì wà ní oko àánú tí wọ́n bá wà ń pèpè síbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin nínú nǹkan tí ó láàyàn kúrò nínú òfò àti àdánù ilé ayé tá a wà yìí, tí ó wàá sọmọ èèyàn dẹ́n tí ó jèrè lọ́dọ̀ Ọlọ́run Ọba, òun náà ni asọ́bùrù alal àdàfi. Sùúrù, sùúrù lèyìn ó ṣe téèyàn ó fi nímọ̀, sùúrù lèyìn ó ṣe téèyàn ó fi lo ìmọ̀, pàápàá jùlọ lásìkò tá a wà yìí. Allahu Akbar. Tó yẹ pé ìmọ̀ nínú nǹkan tó ṣòro lò ní, pàápàá jùlọ ìmọ̀ tọ́lọ́n tànàbí wa Muhammad sallallahu alaihi wasallam, nínú nǹkan tó ṣòro lò láyé tá a wà yìí ni. Tó bá lọ fẹ́ lò mọ̀, àìmọye àwọn èèyàn tí wọ́n jẹ́ àfáà gan tó yẹ pé orí tí wọ́n wà ní ọ̀tọ̀ ni. Tí wọ́n bá lọ fẹ́ wá lo tó mọ̀, àyàfi kó o ní sùúrù ló fi ní ìmọ̀ náà lò, torí fìtínà ọ̀nbẹ̀nbẹ̀ ntọ́ gbọ́yé ọ̀rọ̀ yẹn ni kò lò ó. Ṣùgbọ́n àwùjọ tá a wà, àwọn èèyàn ò ṣetán láti lò mọ̀ tí wọ́n mọ̀. Ìwọ́n tó bá ń lò ó tó di ẹ̀sẹ̀ mú sísìn, ọ̀dà gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó mú ògùn náà lọ́wọ́, ẹ̀gbọ́n tó mú ògùn náà lọ́wọ́ yóò ṣe sùúrù. Ìwọ́n tó lò mà tó lo ìmọ̀ qala Allah qala rasuluhu lásìkò tá a wà yìí, wà sabru ala al-adha fi, ó ṣe sùúrù. Tó bá wá ṣe sùúrù, ó wà jèrè mbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìwọ́n tó sì dá wà tó pa àwọn èèyàn síbi òdodo, ó ṣe sùúrù, torí kò sẹ́ni tí máa pè èèyàn síbi òdodo láyé yìí tí ó máa ṣe wá sí òdodo, tí ó máa sọ̀rọ̀ òdodo, táwọn èèyàn ní fìtínà rẹ̀. Ó jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam níjọ́ tó lọ́n fẹ́ ránṣẹ́ torí kò tó ra ńgbà tó dọ́dọ̀ ẹ tí Khadija mú lọ bẹ̀, Waraqatu bun Nawfal, ńgbà tó dọ́dọ̀ rẹ̀, ntọ́sọ fún náà ni pé àwọn ò lè jáde o nílùú tó wà yìí, torí kò sẹ́ni tó gbérú ẹ̀ dání, irú tó lọ́n fi rán yìí, kò sẹ́ni tó gbérú ẹ̀ wá tí wọn ò lè jáde. Àbí ni àwọn ò lè jáde nílùú tí mo wà yìí, ó níbẹ̀ ni wọn ò lè ọ jáde. Ẹ̀rí nǹkan bí ló fi jẹ́ pé ìwọ tó pèpè síbi ìmọ̀ òdodo tó o ní, ó sì sùúrù, wà sabru ala al-adha fi. Tí n bá wá tọ́lọ́ bá wá jogún mẹ́rẹ̀ẹ̀rin fún yàn, kọ́ ló ń jogún ẹ̀ fún wa: al-ilmu, ìmọ̀, wal amalu bihi, kéèyàn máa lò ó, wà sabru ala al-adha fi, wà dáwà ilayhi, kéèyàn máa pèpè síbẹ̀ síbi ìmọ̀ òdodo, wà sabru, kéèyàn máa ṣe sùúrù, oríire máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Kílẹ̀ rí rẹ̀? Ọlọ́run sọ fún àwọn Kùránì pé wal Asr, Ọlọ́run ló ń fi ìgbà ayé búra. Àwọn afọ tafsir wọn ní al-layl wa nahar níjẹ́ bẹ́ẹ̀, ìgbà ayé Ọlọ́run ló ń fi búra, torí inú rẹ̀, inú ìgbà yìí náà làwọn èèyàn ti máa ṣiṣẹ́ eré, wọn ó ti máa ṣiṣẹ́ burú. Ọlọ́run wa ní innal insana lafi khusr, Ọlọ́run ní gbogbo èèyàn pátá, gbogbo èèyàn tí ó sẹ́ni kankan tí ó yọ ẹnì kankan lẹ̀, lafi khusr, wọ́n wà nù ẹni òfò. Allahu akbar. Àfa wọn ní al-khusranu mutafawwiq, òfò ó jura wọn lọ. Wọ́n bẹ́ẹ̀ náà àwọn èèyàn tí ó ṣòfò ayé, tó ṣòfò àlùkìyámà, wa dhalika khusranul mubin, wa dhalika huwa al-khusranul mubin, èyí ló fò tó tóbi jù. Wọ́n bẹ́ẹ̀ náà èèyàn tó yẹ pé yọ pàdánù àlùkìyámà ni, ẹ̀mí yọ pàdánù ayé, ọlọ́mọdé àti kankan bẹ́ẹ̀. Lọ́lọ́run fi àpò wẹ̀ papọ̀ pé láfi khusr, àwọn èèyàn wà nù òfò, àwọn náà wà yọlẹ̀. Ọlọ́run wa ní illa alladhina amanu, àti wọn ò ní ṣòfò tí wọ́n yọlẹ̀ kó nù ẹni òfò yìí. Illa alladhina amanu, òun làwọn tí wọ́n bá gbọ́ Ọlọ́run bá gbọ́. Aláwọ̀kọ́ nìyẹn. Wọ́n wá ní pé èèyàn ò lè gbọ́ Ọlọ́run bá gbọ́ àyàfi kí wọ́n kọ́ nímọ̀ nípa Ọlọ́run bá tá a fẹ́ gbàgbọ́ yìí. Tàfi ní alimu làkọ́kọ́. Illa alladhina amanu, àwọn tí wọ́n yọ kúrò tí wọ́n ò ní ṣòfò, tó yẹ pé àwọn ó jèrè ní táwọn ni, òun náà làwọn olùgbàgbọ́ òdodo. Àǹfààní kò pọ̀síbù ọ̀fẹ́ gbọ́ Ọlọ́run bá gbọ́ wà nímọ̀, àjẹ́ pé mọ̀ làkọ́kọ́. Illa alladhina amanu wa amilu salihat, àyàfi kó o gbọ́ Ọlọ́run bá gbọ́. Wa amilu salihat, kí o tó wá máa ṣiṣẹ́ rí.
Wa amilu salihat, ìkejì nìyẹn, wal amalu bihi. Torí pé ìnímọ̀ nípa tọlọ́run, nípa tànàbí, nípa ẹ̀sìn Islam pẹ̀lú ẹ̀rí nínú tírà Ọlọ́run àti sunnah Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, amalu salihat, kọ́ wa máa ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀, amalu salihat nìyẹn. Ó máa kírun, ó máa yọ sàká, ó máa gbàwẹ̀, tó bá ló lọ́kọ lọ sájì, máa ṣe dáadáa sáládùúgbò rẹ, máa dàbí pọ̀, máa ṣe àti gbogbo ẹ̀dá pátá. Wa amilu salihat, máa ṣiṣẹ́ rí, ọmọ jọ́sìn fọlọ́n ọba, huququllah nìyẹn. Kọ́ máa ṣe dáadáa sáwọn èèyàn, huququl ibad. Wa amilu salihat, ilé ìníṣẹ́ rí, kọ́ mọ́ rúbọ̀ pọ̀ lọ́ọ̀ba. Watawasaw bil haqq, ẹlẹ́kẹta nìyẹn. Ó wá máa sọ àsọtẹ́lẹ̀ dáadáa fáwọn èèyàn, ó máa sàwọn èèyàn lójú kòkòrò dáadáa, àdáwà nìyẹn tí ìṣẹ̀lẹ̀ kẹta. Watawasaw bis sabr, ó máa sàwọn èèyàn lójú kòkòrò sùúrù ṣíṣe. Wọ́n tó sàwọn èèyàn lójú kòkòrò sùúrù, àyẹ̀wò náà ti yẹ oníkíní o, onísùúrù oníkàbí. Watawasaw bis sabr, ó máa sàwọn èèyàn lójú kòkòrò sùúrù, kí wọ́n náà máa ṣe sùúrù. Imam Shafi'i rahimahullah ta'ala, kọlọ̀nba ni yọ́nú sí i, wọ́n ní rahimahullahu rahmatan wasi'a, kọlọ̀nba ni kẹ́ Imam Shafi'i, wọ́n ní law ma anzala Allahu hujjatan ala khalqihi illa hadhihi sura, tọ́lọ́wọ́n ọba sọ aya sura hujja mi kalẹ̀ mọ́, tó yẹ pé kò sí Ọlọ́run sọ kan mi kalẹ̀ ní hujja fáwọn ẹ̀dá tó dá àyàfi súra yìí, lakafatihum. Imam Shafi'i ló ti tó látara tó kó sínú iná wò ó sọ fún wa bó lèèyàn ti ní jẹ́ ní òfò téèyàn fi là kó nù òfò, téèyàn àdẹ̀ tó jèrè. Ó fi hàn pé nǹkan àkọ́kọ́ téèyàn lọ mọ̀ òun náà ní al-ilmu. Ọgbọ́dọ̀ ní mà nípa ẹ̀sìn, nípa Ọlọ́run, nípa ẹ̀sìn, nípa Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ó wà máa lò àwọn àkàwọn èèyàn bẹ́ẹ̀. Eléyìí ló lè jẹ́ kéèyàn là. Imam Bukhari rahimahullah ta'ala, wọ́n ní ìmọ̀lọ́sáájú iṣẹ́, gbogbo ẹ̀ tó bá ń ṣiṣẹ́ tí ò ní mọ̀ nípa ẹ̀sìn, ẹni àánú ni. Wọ́n ní Ọlọ́run fi sọ fún wa pé fa'lam annahu la ilaha illallah fastaghfiru li dhanbik fabada'a bil ilm qabla al-amal, qabla al-qawl wal amal. Wọ́n lọ ní fa'lam, ìwà nàbí lọ́ọ́ ma kí ni kọ́ lọ́ sí wọn kọ́ lọ́ ní ma fa'lam lọ́ ní ma kí wọ́n ní kọ́ lọ́ ma annahu la ilaha illallah, bí kò sọba kan téèyàn máa jọ́sìn fún àyàfọ́ náà ọba. Wastaghfir li dhanbik, kọ́ wa máa tọrọ àforíjì fẹsẹ̀ rẹ̀. Wọ́n ní fabada bil ilm, Ọlọ́run bẹ̀rẹ̀ pẹ̀lú kíni? Pẹ̀lú mà qabla al-qawl, síwájú ká tó sọ̀rọ̀, kó tó máa sí dáwà gbọ́dọ̀ ní ma wal amal, kó tó máa ṣiṣẹ́ ìmàlọ́sáájú. Allahu akbar. Àyà yìí, súra yìí, ó kó nǹkan tó pọ̀ nù. Ẹgbẹ́ tó bá ní a máa ṣàlàyé ẹ̀, àsìkò lè má gbà wá. Abẹ́lọ́nà àánú rẹ̀ kó sì wá nínú tí ó jèrè láyé, ní tí ó jèrè náà láti kà fúnra wa yìí, tí ó jẹ́ ká jèrè láti kà fúnra wa yìí. Alákọ̀ọ́ ni ìmọ̀, al-ilm, ìmọ̀ pọ̀, ṣùgbọ́n mọ̀ wo là ń wí, òun náà ní màtọ́lọ́n. Qala Allah, qala rasuluhu,
Sallallahu alaihi wasallam.
qala salaful umma. Iná ni Ọlọ́run sọ pé, Ànábì sọ pé, àwọn sàbí bẹ́ẹ̀ ṣàlàyé rẹ̀, àwọn tàbíìn, àwọn àfáà tàdúrótọ́ tí èsì àwọn àfáà tí ń da yérú, àwọn àfáà tí ń wo yanrìn, àwọn àfáà tí ń gorí olóńgbò, kì í sáwọn o.
Ìmọ̀ làwọn náà ní ìgbà kí sáà tá à ń sọ nìyẹn, ìmọ̀ tọlọ́hun, ìmọ̀ tànàbí. Abẹ́lọ́nà àánú rẹ̀ kó jogún ẹ̀ fún wa o.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì, al-amalu bihi, gbogbo ń tá a bá mọ̀ náà, tí màá bá kéré, téèyàn bá lo téèyàn mọ̀, èèyàn ó ṣoríire láyé.
Sahih.
Kọ́lọ́njá lè lo ń tá a mọ̀.
Àmín Allah.
Ọ̀dá wa eléyìí, kọ́lọ́njá lè pèpè síbi tá a mọ̀.
Àmín Allah.
Ká pèpè òdodo, kájé ọmọ mú apẹ̀kọ́rọ́. Òwe Yorùbá nù pé ajé ní mú ní pẹ̀kọ́rọ́.
Ibẹ̀ tó ní
kèsì bí ẹ̀sìn Ọlọ́run.
Kò lórí tẹ́lẹ̀.
kọ́lọ́mọjà lè Pẹ̀kọ́rọ́. Wà sọ́bùr, kọ́lọ́njá wa lè ṣe sùúrù.
Àmín.
Bí gbogbo ẹni tó pèpè, ó ṣe sùúrù.
Wallahi.
Ó ṣe sùúrù, ó sì jẹ́ ẹni tí ó jẹ́ alásàjẹ.
Yọ mọ̀ sàṣà jẹ́.
Tí ó mọ àwọn èèyàn ló sòdodo nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Tí gbogbo ẹ bá ti kó fún yàn, yóò lè máa sòdodo. Abẹ́rẹ́ ọ̀nà àánú rẹ̀ ilé tí a gbọ́ yìí, kọ́lọ́ máa ṣe ní ìbàlẹ̀jọ́ burúkú láyé àti lẹ́lẹ́kẹ́ àmà.
Àmín.
Kọ́lọ́ wa jẹ́ kí ó ṣe ń tọ́ sọ àtàrí àti ń gbọ́ náà.
Bimaw'izati wa qawli. Wa yanfa kulla mustami'.